Ojúlóge Àmọ̀kẹ́ Akéwì, mo pé ojú ló mọbẹ̀ tí ò lépo, ẹnu ni ó ròyìn ọbẹ̀ tí ò níyọ̀. Mo pé ìrínisí nìsọnilọ́jọ̀, bá a ti rì sí la ṣe ń kó ni ló mú mi ké gbàjarè pé kẹ́ ẹ wá lọ́ọ́ bá iléeṣẹ́ YK Connections dòwò pọ̀ lónìí, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ mi bó dọ̀la. Bẹ́ẹ̀ bá fẹ́ ohunkóhun bí aṣọ, aṣọ ìgbàlódé, bíi àbáyà àti bíi lóríṣiríṣi bàtà tó jojú ń gbèsè, aago, ẹ̀gbà ọwọ́ àtẹ̀gbà ọrùn, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ rà, iléeṣẹ́ YK Connections ni ẹ mọ́ ọ lọ nílùú Ìbàdàn. Gbogbo ohun tó wá ń tà pátápátá ló jojú ń gbèsè, kò sí fake nínú gbogbo ohun tí wọ́n ń tà, original ni, torí láti Turkey ni wọ́n ti ń gbé gbogbo ẹ̀ wá sórílẹ̀‐èdè Nàìjíríà tí jẹ́ ti bàbá wa. Ẹ lọ bá YK Connections dòwò pọ̀ nílùú Ìbàdàn lónìí, kẹ́ wá dúpẹ́ lọ́wọ́ mi bó dọ̀la. Ìwọ kò bá ohun tó tọ́ fáyà rẹ, ìwọ aya ò bá wo ohun gidi fọ́kọ rẹ kó lè rówó ọbẹ̀ ní àsìkò, ò bá ra oríṣiríṣi ohun gidi fọ́mọ kọ́mọ lè mọ̀ pé òun nẹ́bi òbí gidi. Ọdún ti dé o, ọdún ti dé o, ẹ lọ dòwò pọ̀ pẹ̀lú YK Connections lónìí, kẹ́ ẹ wá dúpẹ́ lọ́wọ́ mi bó dọ̀la ni. Ọdún ti dé o.
Oski be my no, yeah, yeah, ah, yeah, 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 yeah. Fly boy, see. Oh, Shamo, that I love you, love you, baby.
Kú dédé àkókò yìí ní gbogbo tẹ́ ti ní àǹfààní láti máa gbé èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, èmi Ojúlóge Àmọ̀kẹ́ Akéwì náà ni. Ẹ máa wò pé kí ló tún ṣẹlẹ̀, kí ló dé, kí lọmọ yìí tún wá ṣe ní gbàgede lónìí. Ẹ mo sáré wá sọ ọ̀rọ̀ kan fún yín ni, ọ̀rọ̀ tó ṣe kókó, tó máa ṣe yín láǹfààní, tó máa ṣe gbogbo ìdílé yín láǹfààní, òun ló gbé mi wá sí gbàgede lónìí. Ẹ mọ̀ pọ́dún ti dé, kò wá ní dáa kẹ́ ẹ mọ̀ wọṣọ tí ò dáa, kò ní dáa kẹ́ ẹ mọ̀ lóhun tí ò dáa tó jẹ́ wípé táwọn ayé gan bá rí wọ́n máa wò wípé kí ló kó sí yìí. Àbí ìwọ tiẹ̀ ń wo àwọn ọmọge tó jẹ́ wípé wọ́n ń dán lórí Facebook àbò Instagram, ìwọ obìnrin wá pàdé obìnrin olóbìnrin, aya aláya, ọmọ ọlọ́mọ, ọkọ lọ́kọ lójú títì, ó wá wò wípé à ọmọ yìí yahoo ló ń ṣe, eléyìí olóṣó ló ṣe, kò ṣe olóṣó, kò sí ìtòṣe yahoo nínú wọn. Wọ́n ní ìrínisí òun ní ìsọni ní ọjọ́. Àwọn nǹkan original ni wọ́n wọ̀, wọ́n ò lè wọṣọ kó slack lọ́rùn wọn, nítorí pé irú wọn iléeṣẹ́ YK Connection ni wọ́n ti ń rà. Irú wọn bó ṣe ń wò wọ́n yẹn, iléeṣẹ́ YK Connection ni wọ́n ti ń rà sẹ̀. O gbọ́, tó bá wá fẹ́ dà bẹ́ẹ̀, tí ìwọ náà fẹ́ jẹ́ kán di ẹni tí wọ́n ń sọ, tí wọ́n wò àwò padà sẹ́yìn, tó di wípé wọ́n máa dùn ẹ́ lọ́tùn dùn ẹ́ lósì, ó ṣe kàn sí iléeṣẹ́ YK Connections láti ra gbogbo ohun tó fẹ́ lọ́wọ́, nítorí gbogbo ohun tó ń tà pátápátá original ni. Ọdún sì ti dé, ó yẹ kó o dùn ìyàwó rẹ nínú. Ìwọ ọkọ, ó yẹ kó mú inú ìyàwó rẹ dùn. Ìwọ aya, ó yẹ kó o lè wo ohun tó jẹ́ wípé ọkọ ẹ̀ á máa wò ẹ́ láwò padà sẹ́yìn. Ọdún ti dé, ẹ̀ bá ra ohun gidi fún àwọn ọmọ yín kí wọ́n má bàa máa wo àwọn ọmọ ọlọ́mọ, kí wọ́n máa wò wípé irú ilé wo làwọn yà sí yìí. Ẹ bá kàn sí iléeṣẹ́ YK Connections pẹ̀lú owó tí ò ga ní rárá rárá. Iléeṣẹ́ wọn ń bẹ ní ìlú Ìbàdàn. Gbogbo ohun tó ń tà pátápátá ní original, nítorí pé láti ìlú Turkey ni wọ́n ti ń kó wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà ní ibí báyìí. Ẹ kàn sí ilé YK Connections lórí Instagram pẹ̀lú YK Connections. Ẹ sì lè bá wọn sọ̀rọ̀ lórí Facebook ní orí Ọláyínká Martins, Martins Ọláyínká. Ẹ sì lè bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp pẹ̀lú nọ́mbà tẹ́ ń wò lójú anímáwòrán yìí, tàbí kí ẹ pè wọ́n direct ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Tèmi ní tí ní tòótọ́, Ojúlóge Àmọ̀kẹ́ Akéwì náà ní kí n tó máa wá lọ, kí n kí ọlọ́jọ́ bí òní, ọ̀rẹ́ mi, ẹni bí ẹni mi, ọkọ mi àtàtà, ọmọ P tí ń ṣọjọ́ ìbí. Happy birthday, life and prosperity. Ọmọ P, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ò wá ní fi tọdún yìí, ò ní fi ṣe àṣemọ́. Kó o gbó bí olúgbógbó tí ń gbó, kó o gbó bí olúgbògbò tí ń gbò, kí o ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, nínú ọlá, àìkú baálẹ̀ ọrọ̀. Ọmọ P, ọ̀rẹ́ Ojúlóge Àmọ̀kẹ́ Akéwì, mo ní kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọmọ P, mo ní pé obì ló ní kó bí kú dànù, orógbó ló ní kó gbó sílé ayé. Gbogbo ohun tó bá dáwọ́lé pátápátápátá ni yóò máa yọrí sí rere ni. Àṣeyí ṣàmọ́dún lọ́lé Elédùmarè, kórí jẹ́ kó pẹ́, kórí jẹ́ kó gbó nílé ayé. Èmi ní títí ẹ tòótọ́ olólùfẹ́ rẹ Ojúlóge Àmọ̀kẹ́ Akéwì ló ń kí ẹ lórí ètò lónìí pé happy birthday to you, long life and prosperity. Ẹ ká tó máa lọ lórí ètò lẹ́ni, ẹ má jẹ́ ká gbàgbé nípa iléeṣẹ́ YK Connections tí mò ń sọ̀rọ̀ wọn. Iléeṣẹ́ ọ̀hún wà ní ìlú Ìbàdàn. Láti Turkey ni wọ́n ti ń kó gbogbo ohun tí wọ́n ń tà pátápátá wá sí orílẹ̀-èdè wa níbí báyìí. Gbogbo ohun tí wọ́n ń tà ní iléeṣẹ́ ọ̀hún ni bí aṣọ oríṣiríṣi, aṣọ àràbarà tó jẹ́ wípé àwòpadà sẹ́yìn ni wọ́n.
Èmi ni tiyín tòótọ́, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ojúlóge Àmọ̀kẹ́ Akéwì náà ni lórí ètò Kí la rí gbọ́. Ẹ lọ bá iléeṣẹ́ YK Connection dòwò pọ̀, kẹ́ má bàa kábàámọ̀, kẹ́ má bàa sọ pé, "Ah, Ojúlóge dẹ̀ ti sọ fún mi, òun bá dẹ̀ ti mọ̀ kí n ti lọ ra gbogbo ohun tí mo fẹ́ ní iléeṣẹ́ YK Connections," torí ọdún ti dé, December ti dé, gbogbo ohun ọdún tẹ́ bá fẹ́ rà, iléeṣẹ́ YK Connections ní kẹ́ máa lọ ní ìlú Ìbàdàn. Gbogbo nǹkan tó ń tà lóríjínà, trust me, trust me, trust me there, trust me.